Ìjọba pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, àmàtí jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má dìgbẹ́yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde, dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n, kẹ́dúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó gbè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yin Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yin Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè ó, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Tó lónìí, mi ní sọ̀rọ̀ tó pọ̀ rárá, ọ̀rọ̀ ló fẹ́ sọ̀ra ẹ̀. Àwọn Christian tí wọ́n sọ pé Christian genocide wà ní Nàìjíríà, mo fọlọ́run búra, mi ì bá wọn wí. Èmi tó ti múròyìn tèmi wá o. Ó kù sọ́wọ́ àwa tó kù láti pín kiri, láti jẹ́ káwọn tó ń pera wọn lólórí kí wọ́n rí i, kí wọ́n lè strategize kí ni wọ́n ready láti ṣe fún wa. All this useless mess, unnecessary mess tí Nàìjíríà ń bá rẹ̀ yìí, kí ni ká ṣe tá fi yọra wa kó mbẹ́? Nígbà tí ẹ̀mí odidi brigadier general tẹ́mi ò bá tó dè mọ́, àwa tá a brigadier nǹkan kan, kí ni ká ṣe? Gbogbo àwọn ìròyìn ni mo kó wá bìbà lónìí tí mo fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jẹ́ àjọjẹ̀gbádùn ìròyìn tá a fẹ́ gbé fúnra wa. Kẹ́ ẹ máa bá mi kọ sí comment tó ní kálukú yín bá rò. Ṣé ní ẹ jẹ́ kí n sọ kinní kan fún wa. Mi ò fi bẹ́ẹ̀ appreciate ẹ̀yin tẹ́ ẹ máa ń kọ comment sí mi lórí WhatsApp, ṣùgbọ́n tó jẹ́ pé comment yẹn ẹ ní lọ kọ sínú YouTube wa, kò ń tẹ́ mi lọ́rùn. Gbogbo ibi tẹ́ ẹ bá ti wo iṣẹ́ mi, Facebook lẹ́ ti wo ní àbí YouTube, ibẹ̀ ní kẹ́ fi comment yín sí. Akáláṣe o, ẹ lè wà tó fẹ́ fún mi ní information mi o, àbólè ka yín lára kẹfẹ́ bá mi sọ̀rọ̀ wọ́n náà wọ́n lé lórí o, ẹ pè mí bọ́. Ẹ kọ́kọ́ jẹ́ kí n rí comment yín yẹn lórí Facebook àbórí YouTube. Ìdí ni pé kì í ṣèmi nìkan lóhùn kí n máa ka comment yín lórí iṣẹ́ tí n bá ṣe. Ó máa ń wù mí kó jẹ́ pé gbogbo àwọn tá a jọ wo iṣẹ́ yẹn náà ní kájọ máa ka comment, torí information mi wà tẹ́lómi máa ń give fẹ́mi nìkan tí.
Tí wọn kì í sọ sí comment. Àyàfi tẹ́ bá rí pé ó wà secret, ẹ lè kọ sí comment. Ẹ máa comment síṣẹ́ yẹn, ẹ máa like ẹ. Tẹ́ bá ṣe like ẹ tó ní YouTube máa ṣe bá wa pín tó. Kẹ́ẹ̀dẹ̀ máa subscribe fún channel wa. Tí ẹ bá ti subscribe, ẹlòmíì wọ́n ti wò mí sí òtítọ́ 5 years, bó ṣe ló jẹ́ subscribe, subscribe tá à ń pariwo yẹn, kò tẹ́ rí, kò tí ẹ̀ ríro rí. Báwo lè ṣe fẹ́ subscribe? Ó wà nínú fóònù yín. Ẹ bá ti mú remote, tẹ́ ẹ ti lọ sí di channel mi, ẹ kàn tẹ go to channel. Ẹ bá ti lọ bẹ̀, ẹ rí báyìí, subscribe, ẹ tẹ, ẹ ti follow mi, ẹ ti subscribe síbi yẹn. Tó bá rẹ̀ lórí fóònù ní, ẹ mú fóònù yín, ẹ lọ Bàbá Gbàgede Mọ̀. Tẹ́ bá tẹ́ Bàbá Gbàgede Mọ̀, ẹ wo bí tó kọ subscribe sí, ẹ kàn tẹ, ẹ ti subscribe fún wa nìyẹn. Then iṣẹ́ tẹ̀ wò lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ rí ibi tó ṣe thumbs up báyìí àti thumbs down. Ìtọ́ ṣe thumbs up sí yẹn ni like. Ẹ like, ẹ tẹ̀ ẹ́. Kò lè nà àwọn owó ọ̀yà tẹ́ lè sọ fáwa nìyẹn lórí information táwa ń gbé kiri. Bẹ́ẹ̀ bá ṣe wá tẹ̀ tó, tí YouTube bá rí pé like yẹn pọ̀, comment pọ̀, wọ́n share fídíò yìí tó pọ̀, YouTube máa mọ̀ọ́mọ̀, wọ́n máa pín fídíò yẹn fúnra wọn, wọ́n máa rate ẹ̀ very high, wọ́n á wá pín, á wá délé adóko. Kódà àwọn tó ní ọ̀rọ̀ gan lè rí gbọ́. Bọ́tẹ́ ẹ̀ bá share ẹ̀, tí ẹ̀ like ẹ̀, tẹ́kàn mẹ́, tẹ́kàn wo, tẹ́kàn kó mbẹ̀, YouTube ò ní rí bí nǹkan tó ní mí ní àwọn òkú gbédè tá a sọ. Bọ́ táwọn fẹ́ wò ní báwo làwọn ṣe comment sí, báwo ni wọ́n ṣe like sí, báwo ni wọ́n ṣe share ẹ̀ sí, lẹ́bàá wọn ṣe ń follow ẹni yẹn sí. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yẹn náà máa fi ń rètí iṣẹ́ wa. Ọlọ́run á yọ́nú sí wa. Ẹ má bínú pé mo fi yẹn gbàsìkò. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ látòrí ṣódìgbọ̀n bá pa wá tán kí orílẹ̀-èdè Nàìjíríà tó mọ̀ pé ó yẹ káwọn ṣe nǹkan sí. Kò wá sí tó kàn wá ti Nàìjíríà nìyẹn. Ìran tí wá ń kọ́, kí ni ìran tí wá ń ṣe sí láti gbéra wa níjà? Ẹni tó lórí ológun wa ló fi gbogbo ojúmọ́ péjọba pé kán wá pa òun láṣẹ kóun bẹ̀rẹ̀ ogun yìí. Ṣe é kò rí bẹ́ẹ̀?
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá ipa kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò.
Allegedly ni, alleged, kò ń ṣe kí ó yá, à ń gbọ́ yín.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wá ipa kú bójú ọjọ́ ṣe rí. Èmi ọmọ yín, very dark lady Zabi ọ̀gá ńlá. Adúpẹ́ lọ́dọ̀ Elédùmarè tó dá wa sí lọ́jọ́ títí òní. A kú ọdún, a kú ìyèdún, a sì wà ní January. Kò ní dìwà mẹ́rù lọ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa máa tún á tún máa làájá ni, á tún la ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, á máa làájá ni lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín Ọlọ́run, àmín.
Tí bá ní kí n bẹ̀rẹ̀ láti orí UCH nìbàdàn tán kọ́kọ́ sọ, irú yẹn ń sìn ṣe ló yẹ kán lọ lùfẹ̀ ọ̀sẹ̀ ọmọ lórí. Wọ́n wá tà á tán, kán wá fi owó ẹ̀ ra gbogbo àwọn nǹkan tó bá ń yọ lẹ́nu ńbẹ̀. Torí wípé kí ni, mo ní grandma kan tó ń lọ síbẹ̀ láti bóyá bíi ọdún tó ti pẹ́, torí ọmọ Ìbàdàn ni wọ́n. Ìgbà tán wà ń bẹ̀ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa ń ṣe fídíò call pẹ̀lú mi ńbẹ̀ tó fẹ́ jẹ́ kí n rí nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n ń fi iná fóònù fífa ẹ̀jẹ̀ lára patient.
Allahu Akbar.
Wọ́n lọ sí ìbá, ah ah, in short, ọ̀rọ̀ yìí ò pọ̀ mọ́. Ó yẹ káwa gan bá wọn máa ṣèpolówó ní wípé
Òrí náà fún wọn á tanná sí vein láti fi fẹ̀jẹ̀.
Yà ńṣe ló yẹ ká bá wọn máa ṣèpolówó ń sìn ní wípé à ń wá ẹni tó máa rà á, kó dẹ̀ pín tiwa fún wa. Wọn ò gbọ́dọ̀ ṣo nǹkan tó kù ń sìn nìyẹn. Gbogbo nǹkan tó wà nílẹ̀, story ni. Ẹ wo owó burúkú ṣebí tí this other idiot la máa pè, kí lorúkọ ẹ̀, tó gbé Bible lọ sí court, tó lọ tẹ owó.
Ok, kí ló ṣe ń pe orúkọ yẹn, bàbá Ògúnrégidó?
Ṣé
Emefiele. Emefiele.
Emefiele. Emefiele.
Ẹ wo Emefiele. Ṣé Emefiele yẹ kó wà níta? Mo sọ lórí program mi lọ́sàn-án yìí, ṣé Emefiele ṣó yẹ kó wà ní ìta? Ìyẹn lè máa fi mọ̀ wípé
Ṣọ́ọ̀tì release ẹ̀ ni.
Níbo ló wà? Ṣẹ́yìn mọ cell tó wà nílé ló ń gbà lọ tẹ́lẹ̀ bọ́ gba bail ẹ̀ ni.
Èyà.
Wọ́n gba bail ẹ̀ ní náà, ilé ló ń gbà lọ. Gbogbo èyí tó fi ń gbé kinní yẹn, àwọn people yẹn hàn ṣe nǹkan tó dáa fọ́mọ ènìyàn, ìjọmọ ènìyàn, ìjọmọ ènìyàn, ipò ọmọ ènìyàn, káàánú ọmọ èèyàn tiẹ̀ ṣe yàn. Ẹ wo Malami yìí náà, mélòó la fẹ́ máa sọ? Àní káwa bá wọn máa polówó ń sìn, Nigeria for sale, Tẹ bá wá tà á tán, because ìgbà tán tún máa ṣe ń sìn, tax tán ní ká wá máa san, tó bá máa di ìparí ọdún, àwọn tán tí rí jẹ máa tún fi ní wọ́n lára pé oye kan ló máa ṣe, àwọn yẹn tún káyà sókè. Ẹ wá wo oye tó ń kó mì, and at the end of the day, tax yẹn wọ́n tún fẹ́ pín pẹ̀lú àwọn France ni. France tún máa jẹ ìlágùn tiwa níbi tí àwọn kan tó ń kick wọn out, àwọn kan wá tó wá welcome wọn wípé ṣe rí ọ̀rọ̀ yẹn iṣẹ́ tí ẹ mọ nǹkan tí Ìjẹ̀bú sọ ni. Ìjẹ̀bú sọ fún ẹ pé nùṣẹ́ ṣé tẹ́ rí ibi tá a bá dé yìí pé tiẹ̀, because tó bá kàn ń ṣe pé ó kàn ń waste saliva ẹ̀, ó kàn ń waste energy ẹ̀, ó kàn ń waste a lot of things. Tó bá tún wò jù gan, orí lè máa fọyàn, nǹkan oríṣiríṣi ló lè máa ṣèyàn pẹ̀lú nǹkan táwọn people yìí tán ṣe fún wa. Torí àwọn tó wà ní Nàìjíríà ní kọ́kọ́ ló ń ṣe fún àwọn tó wà ní Nàìjíríà. Àwa tá a wà níbí báyìí, oko ẹrú làwa wá fún àwọn tó wà ní Nàìjíríà. Àwa wá sóko ẹrú ni. Àyà most àwa tá a wà nílùú òyìnbó, tó bá ń bú àwọn ṣàgálà ẹ̀ tó lọ sí Arab country lọ ṣiṣẹ́ díẹ̀ ní, àwa tá a wà nílùú òyìnbó fi yàtọ̀ sí àwọn ṣàgálà. Ìgbà tí mo wá sílẹ̀kùn ní àárọ̀ yìí báyìí, èmi àti sister mi kan àti ẹ̀ ń sọ̀rọ̀ ní àtóníà, torí Ireland ló wà, tó ń béèrè pé báwo ni weather lọ́dọ̀ ẹ̀ ń bẹ̀ yẹn. Mú ní à weather wà òkè, òtútù yẹn náà mo kàn mọ́ epo pọ̀ díẹ̀. Ibi tá a ti ń sọ̀rọ̀ lórí fóònù ẹ̀, mo ní kí n wo ìta. Tí mo wo ìta báyìí, snow ó ti bo mọ́tò mọ́lẹ̀, ó ń rọ̀. Àmọ́ ní òkè mo ló ń rọ̀ ní òkò ń ṣe pé snow ń fọ̀, eléyìí ń rọ̀ gan ni. Gbogbo yẹn ló ń jẹ́ nǹkan ìbànújẹ́ fún àwa tá a wá láti ìlú òyìnbó, tá a láfẹ́ wá lóṣù 6, ọdún kan, ká padà sílé, tí lè wá ṣe padà sí bọ̀rọ̀ báyìí. Tó jẹ́ pé tó bá tún lọ náà, tó bá fẹ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá fẹ́ lọ sí Nàìjíríà, wọ́n kọ́kọ́ máa lọ wọlé alúwà tàbí ilé kírun, wọ́n máa kọ́kọ́ lọ wọlé prayer, wọ́n máa lọ pé pásítọ̀ máa bá wọn wọnú ẹ̀mí, pásítọ̀ máa bá wọn ṣe. Ẹ máa bẹ̀rù boko, ẹ máa máa bẹ̀rù ọ̀nà, ẹ máa máa bẹ̀rù gbogbo everything. Ló kàn jẹ́ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ yìí dé, ẹ jẹ́ ká bá wọn máa gbé for sale lé lórí ẹni tó bá ẹ worú Màlàmí yẹn, àrírú ẹ̀rí àfíńdẹ́rùbọ́ lọ́rọ̀ ni ẹni tó ṣe worst than Malami ó wà. But that is Nigeria. Kí ló máa gbẹ̀yìn Malami? Nothing ò lè gbẹ̀yìn ẹ̀. Ẹ máa rí pé gbogbo ìgbà tó kọ́kọ́ ń ṣe balabalabla yìí, òun ni a máa rí, òun la máa rí. Ẹ jẹ́ kó tó bí ẹ rí Yahaya Bello ni. Yahaya Bello wà ní ọ̀kan, ó ń jó, táwọn èèyàn tó rẹ̀ tó pàtẹ́wọ́ fún, tó ń ṣe gbogbo ẹ̀. That is, wọ́n ti try láti kó ọpọlọ àwọn èèyàn, wọ́n dẹ̀ kó sínú basket tó wá cover ẹ̀ mọ́. Mo ní fídíò kan, máa yẹn sọ wípé wọ́n fi religion fi divide wa, wọ́n fi a lot of things wọ́n fi divide wa, wọ́n tó gbogbo àwọn èèyàn di àlùmáńjèrè, so that by the time tó bá ń pín owó yẹn, ẹ lè máa appreciate wọn, ẹ lè máa wò wọn gẹ́gẹ́ bíi pé ah, ẹ ṣe. Ẹ wo nǹkan tí bàbá Lẹ́kìtì sọ lẹ́ẹ̀kan wípé lórí bag of rice, one bag of rice, àwọn tó tò lé lórí. That is Nigeria for you. Mo lọ sí kinní charity mi ní ọdún kan ní Nàìjíríà. Ẹ̀kíní ẹ̀, àwọn mọ́tò tán kì máa ń nílé lẹ́yìn yẹn, òun la gbé.
Pick up.
Pick up. A tún wá gbé mọ́tò míì, a gbé mọ́tò bíi mẹ́ta. Èèyàn kan ló introduce, èèyàn kan ló sọ fún wa wípé ká lọ sí area yẹn ní side ibì kan ní Ìkòròdú ni, wípé a máa rí àwọn tó jẹ́ lóòótọ́ àti òdodo ní àjíà, lótìtọ́ àti òdodo ni. Ṣẹ́rí tí a débẹ̀ báyìí, àwọn ibi tí a drive wọ̀ báyìí, ó dàbí pé wọ́n fẹ́ yà wá jẹ, wọ́n fẹ́ pieces wa báyìí pẹ̀lú gbogbo nǹkan tá a kó wá bá ṣe. Ó ti eléyìí ò wá di wípé ẹ tiẹ̀ fẹ́ máa léèyàn lọ́wọ́, ẹ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn tẹ́lẹ̀. Bó ti bá rí àwọn tó ń jáde gan, àwọn tó ń jáde, ẹ máa rí pé ìwọ Ọlọ́run, wá dẹ̀ bọ́ sínú kinní báyìí, wá bẹ̀rẹ̀ sí ní máa dúpẹ́ jẹ́ gbà, Ọlọ́run ó máa ṣe o, Ọlọ́run ó máa ṣe o, Ọlọ́run ó máa ṣe o. Nǹkan tó ń sàwọn èèyàn dà nìyẹn. Ọ̀rọ̀ Nàìjíríà ni mò ń sọ yìí o, mi ì sọ̀rọ̀ Kánò o, mi ò sọ̀rọ̀ Màídúgùrí o, ọ̀rọ̀ Yorùbá ni mò ń sọ yìí o.
ọ̀rọ̀ ilẹ̀
Lagos State tún nìyẹn, ọ̀rọ̀ Ìkòròdú nínú Ìkòròdú ni mò ń sọ yìí o. Òye yín sìn. Ẹ wá wo nǹkan tó sọ. Mo tún wá lọ, ó dàbí pé bóyá bíi last year tàbí early last year bí nǹkan ni tí mo lọ Nàìjíríà. Àjà ẹni ìdí àti dé Ìbàdàn, Èmi ò use mọ́ Ìbàdàn dáadáa bọ́ Ìbàdàn níbi tó popular, bóyá Challenge tàbí ibìkan ní ṣá, ibi roundabout yẹn á jẹ́ àtẹ ẹ bá débẹ̀ lọ́wọ́ yìí, tẹ́ ẹ bá débẹ̀ ní àárọ̀ ọmọ ọwọ́ ọ̀sán, àwọn ọmọ kìíní ló pọ̀ jù ńbẹ̀, àwọn ọmọ Yorùbá ló pọ̀ jù ńbẹ̀. Ṣé mo pé àwọn ìmúra wa Yorùbá, ìmúra wa yàtọ̀ sí àwọn ìmúra wa yàtọ̀ sí àwọn Haúsá, àwọn ẹ máa rí àwọn ìyá yẹn, àwọn ìyá yẹn tán ti wá tò. Àwọn Yorùbá ti tò pẹ̀lú Haúsá, wọ́n ti tò pẹ̀lú àwọn kí lẹ máa ń pè kí ló
Àlùmájìrì.
Àwọn àlùmájèrì, wọ́n ti tò, wọ́n ti jọ mú ìsọ̀, wọ́n ti jọ mú ìsọ̀.
Ọlọ́run Elédùmarè, kọ́ tó sọ wá dà nìyẹn o.
Wọ́n ti jọ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́. Ẹ máa ti rí pé àwọn Yorùbá lélẹ̀, Yorùbá náà máa fi tọrọ owó. Wọ́n ti jókòó, wọ́n jókòó láràárọ̀ dẹ̀ wá gbé kinní ni. Ọmọ mi, ṣàánú mi, ẹ wo ìwà rí bá ti ṣe. Ọmọ mi, ṣàánú mi.
Oh my God.
Because ẹ wo orú gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí ń sìn, irú tax tí bàbá Tinubu ń sìn tóun fẹ́ wá máa gbà lọ́wọ́ wa. Òyìnbó tó ń gba tax, òyìnbó ò ní ọrọ̀ ajé, òyìnbó ò lépo tó àwa, òyìnbó ò ní gold tó wa o, just name it, òyìnbó ò ní. Tóyìnbó bá wá gba tax láti lè fi tún ìlú wọn ṣe, ó ṣe.
Tax wọn fi ń ṣèlú wọn.
Àti wípé àwa tá wà nílùú òyìnbó gan, a rí pé tax tó ń yọ nínú owó wa gan, à ń rí pípọ́n ń lò fún wa. Ní Ireland, bọ̀bọ́ kan ó drive wọnú kòtò, kòtò orí títì ni, ó sue ìjọba wípé òun san tax, wọ́n dẹ̀ bà táyà mọ́tò òun jẹ́, wọ́n dẹ̀ sanwó ẹ̀ fún because ó right. Torí ẹ̀ ló fi jẹ́ wípé tó bá fẹ́ ṣe anything bẹ́ẹ̀ yẹn, date tó máa expire ó ti wà ń bẹ̀. Ẹ̀yin dúdú lẹ́kọ̀ọ́, wọ́n máa complain pé "Hey, wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ní wú ọ̀nà, ẹ gbà wá o, hold up," especially nírú ibi àwọn London yìí. Ẹ bá máa dé bí wọ́n tún ti ń tọ̀nà ṣe, ẹ bá máa dọ̀hùn, ẹ bá máa dé kinní kan, ẹ bá máa dé pẹ́lẹ́, because owó yín ó rí wípé Ìjẹ̀bú fọkọ́ wá ẹni kó fùnà. Àwọn tí ọlọ́rọ̀ ajé ni. Ẹ wá wo àwa tí a ní ọrọ̀ ajé, àní lọ́wọ́ tó tún ṣẹ́kù sílẹ̀ lẹ̀ tó yẹ kẹ́ máa fún àwọn èèyàn ní child benefit, child support, single parent, just name it, and ẹ kí ló ń porúkọ as well, retirement, wípé èèyàn retire nílùú òyìnbó, ó máa calculate ẹ̀ lójoojúmọ́ ló máa wo calendar, ó lè wait láti retire wípé ó mọ̀ wípé owó ẹ fẹ́ wọnú account ẹ̀.
Weekend tó bá retire lówó ẹ̀ máa débẹ̀.
Ní Nàìjíríà, kódà gan nílùú òyìnbó, lè gba early retire wípé mo fẹ́ gba nínú owó mi, ẹ ṣáà gbé èmi mo lówó mi, ẹ fún mi nínú ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, àjìyà?
Bẹ́ẹ̀ni.
Ẹ ó tẹ ní ìgbà yẹn gan, ó bá lo 70 years gan, kó o lo 80 gan pàápàá gan, o entitlement àwọn Bello ti gbà.
Over 50 retirement.
Kí lorúkọ ẹ̀? Ọmọ Bello, ọmọ ṣé Bello lorúkọ ẹ̀? Bọ̀bọ̀ tó yẹ kó wà nínú ẹ̀wọ̀n tí DSS tó ń janu ń gbà yẹn wípé nǹkan tó bá máa mú Yahaya Bello tó bá máa filẹ̀, òun máa fi iṣẹ́ DSS sílẹ̀. Ó yìí wà nínú ọ́fíìsì o. Ìyẹn ló máa fà á, máa tó mẹ́tò, máa tó dá padà fún yín. Ìyẹn ló máa fà á wípé ẹ má jẹ́ ká yọjú nípa ọ̀rọ̀ Malami. Ẹ máa rí nǹkan tí wọ́n máa ṣe bọ́. Ìgbà tí mo rí fídíò kan tó ka gbogbo list gbogbo àwọn tí àṣírí wọn ń tú yìí, àwọn north yẹn ni, àwọn north yẹn.
Àwọn north ni, bẹ́ẹ̀ ni.
bá rí nǹkan tí Àwọn náà tí àwa kàn sọ pé ọ̀n kàwé, ọ̀n kàwé, but wọ́n ti jẹ gbogbo Nàìjíríà, wọ́n ti jẹ Nàìjíríà ní 80%. Ṣé láwọn ọmọ Yorùbá, àwọn Yorùbá, àwọn governor, àwọn governor Dàpọ̀, nǹkan kan bẹ́ẹ̀, nǹkan tí àwọn ń rí jẹ ní agbègbè wọn táwọn kàn ń pín jẹ, ẹ understand, wọ́n pín jẹ bẹ́ẹ̀ yẹn. Bọ́ ṣe rí àwọn tibí yẹn, àwọn ń jẹ federal gan ni, àwọn mú federal gan ni. Àwọn ò mú gbogbo Àwọn ò mú kéékèèké pé bóyá federal gangan gangan òun làwọn mú.
Àwọn náà ní Nàìjíríà.
Ẹ wò ó, ọ̀rọ̀ yìí, nǹkan tèmi ṣáà máa sọ ń bẹ̀ ni pé ẹ jẹ́ ká bá àwọn máa kéde ẹ̀ táwọn ò bá rántí láti kéde Nigeria for sale. Tẹ bá dẹ̀ máa tà ẹ̀, kóníkálukú bẹ̀rẹ̀ sí ní máa wòye tó kàn, bóyá kí gbogbo wa ká tètè máa wálé sẹ́yìn odi, ká máa ẹni tó máa wálé Kútọ́nù, ẹni tó máa wálé Lomé, Tógò, kìíní kan kìíní kan, because àwọn people yìí, ibi tó ń gbé kìíní yìí lọ, ó ti deep jù náà. Ní àfikún sìn, ẹ má ní ọ̀rọ̀ mi pọ̀ jù, one minute. Eléyìí tí wọ́n sọ wípé kí ìjọba Donald Trump kó wá, Donald Trump ní kọ́kọ́ ń sìn. It's not only Donald Trump tí Israel náà lóun ń bọ̀. Kí ló ń bọ̀ wá ṣe? Àwọn ló ń sponsor àwọn tíbọn wà lọ́wọ́ ẹ̀, àwọn ló ń kí wọn lẹ́yìn.
Àwọn gbogbo ló ń tì wọ́n wípé ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìlú yẹn dá, torí àwọn fẹ́ wá múlé síbẹ̀. Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ìlú yẹn dá, wọ́n fẹ́ lọ sọ́dọ̀ Ibrahim Traoré. Ó dẹ̀ níbi tán fẹ́ gbà wọbẹ̀, torí ó lè jẹ́ in another 10 years, àwọn funfun yẹn mọ nǹkan tó ń ṣe. Olóṣèlú orí òkú bàtà kó máa sá lọ. Gbogbo èyí táwọn èèyàn tó ń pariwo yẹn, wọ́n sponsor àwọn kan ni. Àwọn kan ló ń lọ sí church kákàkiri náà, tó ń fún àwọn pásítọ̀ wọn lówó, tó ń ṣe fídíò pẹ̀lú wọn. Kí ló kan president Israel wípé ó ń pa Christian ní Nàìjíríà, àti wípé kán gbé proof ẹ̀ jáde pé ṣé Christian nìkan ló wà ní Nàìjíríà? Èmi bí mo ṣe wà yìí sìn, free thinker ni mí. Mi ò lẹ́sìn bí mo ṣe wà. Àwọn tó lè jẹ́ pé òun lẹ́sìn pọ̀ ní Nàìjíríà, ibo lẹ fi àwọn yẹn sí? Ìwọ tó jẹ́ pé wọ́n president Israel, òun pa àwọn neighbor ẹ lójoojúmọ́, àwọn Muslim neighbor ẹ tán jíjẹjọjọ́ ọmọ ọ̀yá tẹ́lẹ̀ pé lọ́mọ ọ̀yá ara yín, tẹ́ bá jọ níṣòro, ẹ̀yin ló yẹ kẹ́ kọ́kọ́ jọ képe.
Lójoojúmọ́.
Ẹ èmi ò mọ̀ wípé ó lè gba máa yí lẹ́nu wípé ẹ ó tiẹ̀ wá ka gbogbo Áfíríkà papọ̀ ni ò kẹ́ lè mọ̀ pé ìṣe ló yẹ ká máa welcome back, wípé welcome back, welcome back sir, torí ó ka gbogbo, ó tún ka Morocco.
Òun bọ̀ Nàìjíríà kan pààyàn.
Ajá máa yìí, ah, ó dùn mí pé mi ò àgbẹ̀ máa ní Israel yìí. Ó tún ka ìlú Morocco, ó ló ń pa Muslim. Ìgbà tẹ́mi lọ ṣe holiday ní Morocco, ẹ máa rò pé ìlú òyìnbó lẹwà ni o. Máà tó ń parọ́ èyí tó ní ní Morocco náà, ó tún ti ka Morocco mọ́ ẹ̀pọ̀n pa Christian ni o. Morocco tán ní Áfíríkà, èmi ò mọ bí Morocco ṣe jẹ́ Áfíríkà lẹ́gbẹ̀ẹ́ Nàìjíríà, because Amẹ́ríkà ni Morocco jẹ́ pẹ̀lú kí ló ń porúkọ ẹ̀ pẹ̀lú Nàìjíríà. Amẹ́ríkà ni Morocco jẹ́. Máa yí, ó list Morocco, ó list Nàìjíríà, ó list àwọn ìlú bẹ́ẹ̀. That means àwọn people yìí ti ń prepare, àwọn ti ń padà bọ̀.
Wọ́n padà bọ̀.
Fún wọn lọ́wọ́ ká kó máa bá wọn lé for sale sí i, táwọn bá lè tètè mọ bí a máa sá lọ. Ẹ ṣé gan ni ajá, ẹ ṣé ẹ gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ẹ bá
Ẹ ṣe Bàbá Fatai, ẹ jẹ́ ká fún Táíwò Ìmọ́lẹ̀, ẹ jẹ́ ká fún ní àyè kóun náà bá wa sọ sí i, ẹ jẹ́ ká fún láyè.
Èmi ti fẹ́ gbé mic sílẹ̀ báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́, Dr. Zabi, ẹ ṣé. Mo mọ̀ pé
Mo kàn fẹ́ kí àwọn aráalé tán wò wá ni, mo kàn fẹ́ kí àwọn aráalé ní pé mo kí gbogbo ẹ̀yin ìyá àti bàbá, ẹ̀gbọ́n àti àbúrò tí ẹ darapọ̀ mọ́ wa lọ́jọ́ títí òní. A mọ̀ ọ́ lóore o, I appreciate yín. Ẹ àdẹ̀níjọra wa lójú ẹ lágbára lọ́wọ́ Elédùmarè. Gbogbo ìta fojú ọwọ́ ṣe ànífẹ̀yìn ọwọ́ dànù lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti bá wa subscribe, ẹ dẹ̀ má gbàgbé láti bá wa tẹ like. Ọ̀fẹ́ nígbàlà, kó ná wa ní nǹkan kan, ẹ kàn tẹ níwájú yín bẹ̀. Ẹ ara àwọn nǹkan tí a fi ń support ara wa náà nìyẹn. Ẹ ojú òní tì wá. Àtẹ̀yin tí ẹ máa bá wa wò later náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa tẹ like, ẹ dẹ̀ bá wa fi comment tí yín sílẹ̀ náà, ojú tẹ bá fi wò ó. Ẹ torí pé èèyàn kan kì í já wa dé. Ẹ gbogbo ọ̀nà tí a bá gbà tá a bá fi ṣe mistake, bóyá ẹnu gbé wa, ẹ ṣáà ṣe àforíjì fún akẹrù ọlá Ọlọ́run mọ́ wa lára tọ́lá ìfẹ́ wípé orílẹ̀-èdè wa náà la dúró fún. Ẹ ṣé gan ni, God bless you, one love. Ajé àmúdá padà sí.
Ẹ wò ìyá tẹ̀ ń wò yìí, ìyá yìí jẹ́ oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìyá yìí ṣe sọ̀rọ̀. Màá hàn mú tún fídíò yìí sì tẹ́ máa gbọ́ gbogbo àlàyé tí ìyá yẹn ṣe o. Ṣùgbọ́n ìyá yẹn ní àwọn àáfàá kan ni wọ́n wá halẹ̀ mọ́ òun pé àwọn ò fẹ́ ṣẹ̀sìn ní àdúgbò ibi tó ń gbé, pé kóun kú òun bẹ́ẹ̀. Ìyá yẹn wá lòun lọ sọdún lé, pé ilé tóun wà kóun tó dé ni wọ́n ti pe òun pé àwọn kan ti wá lé o, wọ́n fẹ́ jólé o, pé wọ́n ní àwọn àáfàá tí wọ́n kọ́kọ́ wá threaten ní òun kóun tó lọ sọdún lé, pé wọ́n ti dé o, pé wọ́n ti fẹ́ juná sílé o, pé lẹ́yìn ọ̀rẹ́yìn wọ́n padà juná sílé. Nìyá dé, nìyá rí pé gbogbo property òun ó ti jóná. Ẹ̀yin èèyàn, pẹ̀lú ọ̀rọ̀ tí ìyá yìí sọ, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lórí o, só yẹ kí lè máa ṣẹlẹ̀ láàrin ìlú? Ìjọba Kwara, gómìnà ìpínlẹ̀ Kwara, só yẹ kí lè ṣẹlẹ̀ láàrin ìlú tó lọ́ba tó níjòyè? According to constitution Nigeria, oníkálukú ló lè ṣẹ̀sìn tó wù ú. Now, só yẹ kí lè rí bẹ́ẹ̀? Àáwò gbèsè tíjọba ìpínlẹ̀ Kwara tán máa gbé lórí ọ̀rọ̀ yìí o. Bóyá ó ti jó, ó ti jó náà nìyẹn, àbí gbèsè kan wà, àbí gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yìí, wọ́n máa arrest gbogbo wọn tí wọ́n sì máa fojú wọn balẹ̀ ẹjọ́, àbí ibi tọ́rọ̀ yìí náà máa kú sí rèé. Ẹjá máa wò ó, ẹjá gbọ́rọ̀ lẹ́nu ìyá yẹn gangan fúnra ẹ̀. Ẹ̀yin èèyàn, òun lẹ rí yìí o, bá a ṣe rí tí ìyá sọ nìyẹn o. Ẹ share ẹ, ẹ comment, ẹ jẹ́ ó go far dáadáa nínú ayé. Fọ́nrán yẹn lélẹ́yìí, ẹ jẹ́ kí n gbé ohùn ìyá yẹn sí kẹgbọ́n tí ìyá gangan sọ fúnra ẹ̀.
Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Ṣé ẹ̀ṣẹ̀ ni kéèyàn tó máa ràn yàn lọ́wọ́ ni? Ẹ gbà wá o, ìrànlọ́wọ́ níyà ìṣe o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Nísàlẹ̀ kókò, àwọn community ló pè mí, á ní àwọn aláǹfààní àwọn òfẹ́ ṣẹ̀ṣẹ̀ nísàlẹ̀ kókò. Ebi ìbá sì fi ìṣẹ̀ṣe kalẹ̀, àwọn wà sùn lèmi níná. Mo sì lọlé ọdún, wọ́n sọ tán ni mo lọlé ọdún lọ ṣẹ̀ṣẹ̀ṣe nílùú mi. Mi ń ṣe ńlẹ̀ yìí o, ìlú mi ni mo ti ń sọdún mi. Mo máa lọlé mà ní màyọ eléyìí darí mà ní wọ́n pè mí lánàá pé létí ń jóná, ó ti lọ́nà sílé mi o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Àwọn community ní ọlọ́ba, àwọn community ló pè mí pé wọ́n fẹ́ sunlé mi o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ ràn mí lọ́wọ́, ẹ gbà mí, ẹ má jẹ́ jìyà igbé o, ẹ má jẹ́ jìyà igbé, ẹ gbà mí o, ẹ má jẹ́ jìyà igbé o. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ dìde o, ẹ dìde nísàlẹ̀ kókò ní o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ wo bí ẹ ti ṣe mi o. Ṣé mo lọ lé ọdún ni mo lọ lé ọdún àyẹ̀tẹ̀ lẹ́yìn tí mo lé fún mi lẹ́bí o. Ẹ ṣàánú mi, kò síná o, yóò níná lé o, yóò níná lé wọn sọ sílẹ̀ mi ni o. Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ṣàánú mi. Gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin ìbílẹ̀, dìde o. Ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé o. Bí ìyà bá ti jẹ mí gbé, ẹ̀yin tá ìṣẹ̀ṣẹ̀, ojú tì yín o.
Ó ọ̀gá, ẹ ṣáà ti rí báyìí, òun lẹ rí yìí o. Tọ̀ mo yí mọ̀ gbàgbé máa stop o, ó lọ fà o, gbogbo ilé wa ló ti jó o. Ẹ
Kí Ọlọ́run kó ṣàánú wa.
Gbogbo ilé wa ló ti jóná.
Ẹ bá a dá fídíò yẹn dúró.
Gbogbo ilé wa ló ti jóná.
Rí nǹkan tá a fẹ́ rí.
Gbogbo ẹ̀kúlé ló ti jóná.
Kódà.
Mo sún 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 sún, ibi ló rán mi iṣẹ́.
Bá gbọ́ tó gbẹnu Ìlú Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀.
Wa ẹ wo fọ́nrán tí ẹ̀ ń wò yìí, ẹ wo ìyá tẹ̀ ń wò yìí, ìyá yìí jẹ́ oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ìyá yìí ṣe sọ̀rọ̀.
Lóminú gidi ni. Ah, ó mà ṣe o. Kí ló dé? Ní ọ̀pọ̀ even nínú Quran, àyà kan wà ńbẹ̀. Kúlẹ̀ ayọ̀ ká fòrò náà tó ní làkúndé nìkún wálé ẹ̀dín. Ó dẹ̀ tún wà nínú constitution wa wípé kì í ṣe ẹ̀sìn tó bá wọn olúkálukú ni kó ṣe. Quran tá a dẹ̀ gbé dání náà tún sọ wípé làkúndé nìkún wálé ẹ̀dín, ṣe tiẹ̀ tèmi ṣe tèmi, ẹ̀sìn tí yóò dí tèmi lọ́wọ́, ẹ̀sìn tẹ̀yin náà ò dí ẹ̀sìn tẹ̀yin náà ò dí tèmi, ẹ̀sìn tí yín ò dí tèmi, tèmi náà ò dí tiyín, kólúkálukú ṣe tiẹ̀. Kí ló wáá dé? Kí ló dé? Ẹni ẹlẹ́ni tí wọ́n lọ sílé ẹ̀ tí wọ́n dẹ̀ dálé dáná sun. Ìjọba Kwara, gómìnà Kwara, tẹ́ bá ń gbọ́ wà bẹ́ẹ̀ tó bá mọ̀ wọ́n, ẹ jẹ́ ká bi wọ́n léèrè, ṣé ọmọkùnrin ọmọbìnrin máa jẹ̀yà yìí gbé ni? Ṣọ́mọ obìnrin, mo mọ̀ wípé wọ́n ní kọ́ àwọn community yẹn ló pe ọ̀wọ́n tó ní àwọn tó pè wọ́n tó ní wọn ò lè ṣe ìṣẹ̀ṣe níbí. Ìyá ẹ̀ dẹ̀ lọ́wọ́n lọ sílé kó tó dé, wọ́n ti sun ilé ọ̀wọ́n. Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Òòṣà ńlá ti kúrò, wọ́n ti jáde. Ohun tó mo fẹ́ kó sọ̀rọ̀ lórí eléyìí, ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Ṣó jẹ́ kó rí bẹ́ẹ̀? Dr. Zabi, ẹni máa ní kẹ́ bá mi sọ, kẹ́ wá dá padà fún bàbá wo Ògúnríbidó kó fa àfikásẹ̀ ètò yìí nílẹ̀. Dr. Zabi, ẹ bá mi gbóhùn sókè. Torí kò jẹ́ kí irú nǹkan báyìí kó máa ṣẹlẹ̀ ní ìlú tó ní ọba tó ní ìjòyè, kò jẹ́ kí irú eléyìí kó máa ṣẹlẹ̀ ká dẹ̀ dákẹ́. Ìkan ni Táíwò sọ yẹn, January 2000 and 2025 tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀, tí ò bá ń ṣe lọ́wọ́lọ́wọ́ tọ́rọ̀ kàn án, àmọ́ pé wọ́n fún ìjọba Ọ̀yọ́, àmọ́ pọ̀ fún wọn lówó. Ǹjẹ́ wọ́n fún àwọn tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí, ìjọ fún wọn lówó ọ̀hún? Wọ́n tún kò sápò. Wọn ò tiẹ̀ bẹ̀rù Ọlọ́run, wọn ò bẹ̀rù pé jọ́kan lọ́wọ́ náà máa sùn tí wọ́n ò ní jí mọ́. Owó ẹ̀mí, owó wàhálà àwọn èèyàn tí wọ́n fún wọn wípé kọ́ fún àwọn èèyàn, wọ́n wá ń tì síra wọn, 30 billion lọ fún wọn, 30 billion ní o, 50 billion ní o. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run ọba nìyẹn.
Ṣe gbà mí, ó yẹ kó máa yé wa wípé à ń sọ pé Nàìjíríà ò kì í ṣe orílẹ̀-èdè. Nàìjíríà is a gangland. Nǹkan tó wọ oníkálukú lóníkálukú ń ṣe, torí pé kò sófin, kò sí ìjọba. Àwọn ìjọba tó kàn tó fi dí gẹrẹu síbẹ̀ òun ni pé láti ṣe kí ni, láti máa dáàbò bo olè tó ń jà, ìyà àwọn tó fún wọn síbẹ̀. Wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan nígbà tá a ṣe program kan ní few weeks ago wípé a gbọ́ nígbà tí àwọn tá à ń sọ yìí wọ́n ń wá àwọn tó máa gbé síjọba ní 2027. A gbọ́ nígbà tí Peter Obi ṣàlàyé ọ̀rọ̀ kan, ó ní wọ́n ní kí wọ́n á ta Nàìjíríà fún wọn, ó ní mo ní rárá. Ìyẹn ni pé kò sí ẹni tó fẹ́ ṣe ìjọba tí kò sọ lẹ́ẹ̀kan, àti gómìnà, àti governor, àti House of Reps, àti senator. Sokoto náà ti ń wọ́n ti náà ti wọ́n ti wọ́n ti ń sọ fọ́ọ̀mù kan tó fún ẹ ṣe ìjọba. Nàìjíríà ò ní ìjọba, gangland ní Nàìjíríà. Òun lẹ ṣe rí bí oríṣiríṣi kan ṣe ń ṣẹlẹ̀. Ilé arábìnrin yẹn tó Johnson, kò sí nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Àwọn tó dẹ̀ ń fi ìyà yìí jẹ àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ káàárọ̀ òjíire ni, nítorí pé wọ́n ti ń lò wá láti carry out the population tó fẹ́ jẹ́ kó carry ní gbogbo àgbáyé. Ṣùgbọ́n wọn ò fẹ́ ṣe wí lẹ́ẹ̀kan kí wọ́n bá fúnra wọ́n ń ṣe díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n pa wá lọ díẹ̀ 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 díẹ̀. A dẹ̀ ń sọ fún wa, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ ká fúnra wa ní iyè, ká ronú, ká lè mọ̀ wípé tí a bá kóra wa jọ ká gbára, kò sẹ́ni tó máa gbà wá. Àlàyé lẹ́ẹ̀kan yàtọ̀ sọ̀rọ̀ ìyá tí wọ́n lọ jólẹ̀ yìí nípa gbogbo kan tí wọ́n Màlàmí ṣe. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ṣé Màlàmí nìkan ni? Nǹkan tẹ́ rí Màlàmí tó ṣe yìí kò ju bíntín lọ lẹ́gbẹ̀ẹ́ àwọn nǹkan tí àwọn Haúsá Fúlàní tí wọ́n lùtù Nàìjíríà. Nígbà tí Buratai wà ní ìjọba, wọ́n ní kán wá fi ṣe, wọ́n ní kí kán wá fi ṣe olórí àwọn mi mọ position tó fẹ́ fi sígbà yẹn tí wọ́n mú lọ, tán ní kó wá, tán fẹ́ fi sí position yẹn. Àwọn kan gbọ́rọ̀ kan dìde, wọ́n ní odidi street kan ní Buratai ló ní ní Dubai. Wọ́n dẹ̀ wá ní kó wá ṣàlàyé bó ṣe rí owó ẹ̀. Ó parọ́, ó lọ yáwó ní báǹkì ni. A whole street ní Dubai náà ló ní. Bẹ́ẹ̀ náà ni Àtíkù ṣe ní tiẹ̀. Gbogbo wọn máa ra street ni. Mo dẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín, nígbà tí Buhari wá tó lòun ja, tó lòun fight for corruption, a ní kẹ́ wá bá a ṣàlàyé, Fúlàní mélòó ni Buhari ló gbé lọ sí court fún corruption? So nǹkan tí Fúlàní ṣe rí, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n yá yín ní etí kan. Ṣe rí tí Buhari, tí Tinubu wá kúrò ní ìjọba yìí pẹ́rẹ́, Yorùbá ti rí ògo. Ṣé Tinubu gbègbèsè ń sìn yín láti fi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan hàn nípa bí Nàìjíríà ṣe lọ tó bá kúrò ń bẹ̀ pẹ́rẹ́, nítorí àwa gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation yìí, òun náà ṣe gbà láyè pé wá, nítorí pé lọ́rọ̀ pé tí Yorùbá kúrò Nàìjíríà, Nàìjíríà máa ṣubú. Òun náà ṣe gba Tinubu láyè pé kó máa bọ̀, they damn the consequences, pé bẹ́ẹ̀ kò sí bó ṣe máa burú tó bá ti bọ́ síbẹ̀, kò ní jẹ́ kí Yorùbá Nation agitation kó thrive mọ́.
Nǹkan tó ṣe fà wọlé nìyẹn. Yorùbá ò rule Nàìjíríà rí. The same position ní àwa àti Ìgbò wà Nàìjíríà, àwọn Nàìjíríà. Ọbásanjọ́ tí gbogbo èèyàn wúrò kí wọ́n fojú Yorùbá wò, wọ́n fi síbẹ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ ọmọ wọn, ẹni tí inú wọn dùn sí gidigidi ní is their beloved son with whom they are well pleased, gẹ́gẹ́ bí northerners tó lọ́mọ ẹ̀ pé ó ṣé kò tà wá tán, kó tà wá tán náà. Ìgbà ló ṣe military, gbogbo nǹkan ọmọ Yorùbá ó indigenize ẹ̀, òun ló fi àyè sílẹ̀ fún gbogbo ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá láti parun pátápátá ti èní, ìyẹn Ọbásanjọ́, torí pé kò kí ń ṣe Yorùbá blooded. Bàbá ẹ̀ Ìgbò, ìyá ẹ̀ ní Yorùbá. So kò sẹ́ni tó jẹ́ ọmọ Yorùbá àtàtà tán fi sí position kan ní Nàìjíríà rí, nítorí kọ́ mọ̀ yìí pé Yorùbá gangan gangan ni problem àwọn òyìnbó yìí. Àwọn òyìnbó náà àwọn di ọ̀la, àwọn náà sì wà ní ìjọba Nàìjíríà. The same thing tí àwọn Burkina Faso, Mali, Guinea tó ń go through ní ọwọ́ France náà ni Nàìjíríà ń go through ní ọwọ́ Amẹ́ríkà àti Britain àti gbogbo àwọn other European countries. Ṣùgbọ́n wọn àwọn wọn ṣe bọ́ sí báwọn France ṣe tiwọn indirect through, àwọn wá ń lò, wọ́n wá ń lo ara wa láti máa fi ṣiṣẹ́ yìí. Òun láyé ṣàlàyé ọ̀rọ̀ fún wa wípé kò sẹ́ni tó wà ní ìjọba yìí tó fẹ́ gbọ́ ti ìwọ tó ń wò mí. Àwọn òyìnbó tó fún wọn síbẹ̀, òun lè ṣe rí pé kán tó kọ́kọ́ kán tó lè jọba nínú ìlú yìí, wọ́n á kọ́kọ́ wá sí UK, wọ́n á lọ sí Chatham House. Ṣé tí wọ́n bá fẹ́ ṣe election ní UK, ṣé àwọn máa wá sí Nàìjíríà láti wá ṣàlàyé fún wa gbogbo nǹkan tó fẹ́ ṣe? Lè máa fi mọ̀ wípé Nàìjíríà is not real. Ẹ̀yin ọmọ káàárọ̀ òìjíire, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ má jẹ́ ká tara wa lọ́pọ̀ mọ́. Ẹ̀yin ọmọ náà Yorùbá, mélòó ni Buhari gbé lọ sí court nínú àwọn Haúsá Fúlàní? Àwọn dẹ̀ ni wọ́n control over 85% of Nigeria oil rig. Nígbà tó lè jọba, ó kọ́kọ́ fi the first 4 years, gbogbo àlàyé máa ń ṣe repeatedly kó lè yí bá yí àwọn yẹn àwọn kó lè máa wọ̀ wọ́n létí. Ó kọ́kọ́ fi disorientate ilẹ̀ Yorùbá, ó gbọ́ àwọn tó ní fò tán lè kánná, ó kọ́kọ́ sọ wọ́n sẹ́wọ̀n, ó gba gbogbo ọ̀rọ̀ wọn. Nígbà tó wá rí i pé in the event of wàhálà o, àwọn tó lè ran ọmọ Yorùbá lọ́wọ́ nìyí, ó gba agbára lọ́wọ́ wọn, ó gba owó, ó gba ọlá lọ́wọ́ wọn, ó wá tú ilẹ̀ Yorùbá sí hòhò. Nígbà tó wá tú ilẹ̀ Yorùbá sí hòhò tán, kí ni nǹkan tó wá ṣe? Ó wá di second term, ó wá kó àwọn apanijayé, ó wá kó wọn wọlé. Lẹ́yìn ìgbà tó ti gba ìbọn, tó ti gba gbogbo ọ̀pọ̀, tó gba àdá lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. A lè ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín wípé ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, Nigeria is a gangland. Kò sí òfin, kò sí kan. Nigeria doesn't exist. It's a lórí country. Nigeria is thriving on lies and propaganda. Gbogbo ìlú sá fún France. France yẹn ni Tinubu wá gbé Nàìjíríà yìí lọ́wọ́ kó wá gbé Nàìjíríà yìí lọ́wọ́ kó wá máa ṣètò tax. Ìyá tó gbogbo ìyà tí àwọn Burkina Faso àti Mali àti Niger jẹkù ní France, ó ti wá sórí àwọn ọmọ Yorùbá ń sìn, nítorí pé àwa Yorùbá náà ní kò tax àwa. Ṣe ẹ ṣáà rí tó ní pé 85% of tax ní gbogbo Nàìjíríà, ilẹ̀ Yorùbá ló ti ń jáde. Nígbà tó bá dé Àbújá, wọ́n á máa pín owó, 25% péré ló ń wá. So we are losing over 60% of our taxes. Kẹlẹ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá ló gbé Nàìjíríà dúró. A dẹ̀ ń ṣàlàyé ọ̀rọ̀ fún yín pé ọmọ ẹlẹ́ran ní tó ń jẹ eegun, èèyàn ọmọ Yorùbá. Ọmọ aláṣọ ní tó wọ àkísà. Ẹ jẹ́ ká ja ogun ìparun tó pa àrùn yìí, ká jà ká lè yí gẹ́, káwa náà káwa lọ dàbí Dubai, káwa lọ tún ṣe ètò táwọn náà máa fi pé ìjọba rí tẹ́tẹ́ kalẹ̀ tí gbogbo bíbí àgbáyé á máa rí as good example of good governance. Ẹ jẹ́ ká ọdún náà, ẹ̀yọ́ ọmọ káàárọ̀ òjíire, kí kò ṣeé dá ṣe. Àwọn pariwo tí wa ká lè ṣí ní etí wípé ọmọ Yorùbá ní ògo adúláwọ̀.
Ọlọ́run á jẹ́ a gbọ́.
Ọmọ Yorùbá ní ògo adúláwọ̀. Ó ti wà nínú òfin àwọn northerners wípé wọ́n wá láti wá jẹ Nàìjíríà run ni. Wọ́n lè ṣẹ́rí ọ̀rọ̀ Màlàmí, wọ́n kàn
A ní lè sọ̀rọ̀ ìtàn lé ní.
Wọ́n fi Màlàmí ṣe example ni. Màlàmí ò ju kò ju tíntín báyìí lọ́nà nǹkan tó wá pọ̀ ní northerners. Àwọn ló ń kó ọrọ̀ Nàìjíríà lọ, àwọn ló ń tọrọ Nàìjíríà fún àwọn òyìnbó. Àwọn òyìnbó yìí ń lò láti máa sign individualization of all our assets. Wọ́n fi àwọn èèyàn, àwọn náà sign contract fún tó fi pa ní ọ̀rọ̀ lọ. Last time mo ṣàwọn àlàyé ọ̀rọ̀ fún wa láti Òkìtìpupa, wọ́n ti rí underground pipe 4,000 miles lọ sí Europe tó ṣiṣẹ́ ṣe lọ́wọ́lọ́wọ́.
Bàbá Ògúnríbidó, ẹ jẹ́ ká mú ètò yìí wá sí
À ń ṣàlàyé ọ̀rọ̀ fún 30 billion cubic meters of gas supplying Europe every year. A dẹ̀ ń jìyà, kò sóúnjẹ, kò sómi, kò síná. Èèyàn mọ́ káàárọ̀ òjíire, à ń sọ tí wàá fún yín tó bá wù yín, ẹ má ẹ má ẹ ẹ ẹ sọ pé là ń pa nígbà tó bá yá.
Àfikọ́ náà kó ṣàánú wa.
Ṣe nísìn gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́ wọ́n ń bọ̀, wọ́n dé Kwara sí ẹ̀yin ẹ lọ kọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe party, tẹ̀ ń daṣọ ẹbí tí yín sì ń dùn, inú ìbànújẹ́, inú ìbànújẹ́. Ẹ má ẹ ṣe rí ẹ ṣe ẹ ń jẹ sàárì ní ẹ máa gbà ẹ tí mọ̀ kankan. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrè, á jẹ́ kóra wa jọ kájà ìjà yìí. Gbogbo nǹkan tá à ń sọ kò yé yín. Ẹ ṣe tí ọmọ Yorùbá di àfẹ́ kò tọ́. Àwọn Tinubu tó ń Tinubu kó lọ́wọ́, tó ń ṣe party, àwọn ilẹ̀ ń wò tẹ́ fi ṣe hero ara yín. Ẹ̀yin nu Ọlọ́run nu.
Ọ̀rọ̀ tí ó ṣe gbogbo ọmọ káàárọ̀ oòjíire láǹfààní. Ẹ̀yin àti bàbá mi Ògúrúbidó ń gbà lẹ́ẹ̀kan, àdúgbò yín níbi tẹ́ ẹ wà, hospital méjì ló wà ń bẹ̀. Each local government, ẹ má fi yẹn yàn wá lójú jẹ. Àwa náà ní mọ́ṣúárì ní each local government lọ́dọ̀ wa ń bíbá, tó jẹ́ pé ikú ọmọ Yorùbá náà ń retí ikú ọmọ Yorùbá. So there is nothing like a hospital, there is nothing like a teaching hospital, but a lórí mọ́ṣúárì. Even the mọ́ṣúárì ó kọjá local government, town by town ni. Ṣé ẹ rí láyé àtijọ́ mà, láyé àtijọ́, mo kéré ṣùgbọ́n mi ò kéré lọ́jọ́ orí. Nígbà tí bàbá Awólọ́wọ̀ wá, tó ní ẹgbẹ́ ìmọ́lẹ̀, àwọn fẹ́ tàn mọ́lẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá, tí bàbá yẹn tàn, àwọn àgbààgbà tó dé òní, òkùnkùn náà gbé wá, òkùnkùn yẹn náà dẹ̀ jẹ́ kó máa gbilẹ̀ nílẹ̀ Yorùbá. Yorùbá ló wí pé ẹni abákọ́ níkà tó bá wùwà ìkàyẹ, ìkàyẹ ti wà nínú ẹ̀. Eléyìí tí adé tó ń ṣe ń sọ lénìí, ṣó ṣe mọ̀ pé kò sí general hospital, kò sí ìwòsàn tó péye ní káàárọ̀ oòjíire ni?
Àṣírí tú ni.
Ṣé ẹni tá a bá ti ń sọ̀rọ̀, ẹ má jà máa sọ̀rọ̀ Nàìjíríà. Tá a bá sọ̀rọ̀ Nàìjíríà, ń gègé sẹ́yìn ni. Tá a bá sọ wípé the giant of Africa, ilẹ̀ Yorùbá ni, ọmọ káàárọ̀ oòjíire ni. In the black race, Yorùbá ni. Ṣùgbọ́n àwọn tí tó ní Nàìjíríà tán rí wípé ògo yẹn ń tàn, tán dẹ̀ fẹ́ dá wa padà sẹ́yìn. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ilé ìka ẹran tí ẹ̀yin ọmọ Yorùbá, Sultan Sokoto ní wípé, nínú ọ̀rọ̀ ni mo ń sọ o, ó ní àwọn ló ní Nàìjíríà, pé British ti hand over Nàìjíríà lé wọn lọ́wọ́ ní èrè Nàìjíríà jẹ́ titi wọn. Ẹ já béèrè lọ́wọ́ àwọn bàbá wa, kí ni èrè tá a mú bọ̀ nínú Nàìjíríà tẹ́ ní dandan ká wà yìí? Ká má tẹ̀ gẹ́gẹ́ lọ sẹ́yìn, ká bẹ̀rẹ̀ láti 1999. Kí ni èrè ìdí mà Ìbàdàn express to Lagos yẹ? Ká má wàá sọ ti Ìṣàgámù, ẹ̀mí ọmọ Yorùbá tó ti gbà kì í ṣe kékeré. Ẹ máa rẹ́ lòmíì ẹ̀ títì mà tó jẹ́ pé tó bá gbé dé hospital kò ní kú, ṣùgbọ́n nígbà tí ò sọ hospital ńkọ́? Àwọn hospital tó wà, UHL àbí kílẹ̀ pé nìbàdàn, tẹ́ bá gbẹ̀yàn lọ́bẹ̀, ẹ gbọ́dọ̀ gbé generator dání. Tẹ́ ẹ bá gbé generator dání, ẹni ẹ máa kú. Tẹ́ ẹ bá gbé èèyàn lọ́bẹ̀ mà, tẹ́ ẹ ti gbé generator dání, ẹgbẹ́ wọn dání, láì jẹ́ bẹ́ẹ̀ tẹ́ ẹ bá malaria máa gbé lẹ́kìtì nígbà yìí. Àwọn tẹ ẹ̀ wọ́n òkè hospital wa, tẹ́ bá dé emergency, tẹ́ ẹ bá sanwó káàdì, onítọ̀ máa kú. Tó bá dẹ̀ tí wọ́n àní jẹ́ ká ẹgbẹ́ lọ láì jẹ́ pé ẹ sanwó káàdì yẹ. Ẹni bàbá Èkìtì ló sọ bẹ́ẹ̀ tí mo ti gbé èèyàn lọ́bẹ̀ bí méjì mẹ́ta ni. Wọn à ní dá yín lóhùn, wọn à ní dá yín lóhùn. Tẹ́niyẹn bá wá, tẹ́niyẹn bá mí mí kẹyìn hìn, àwọn á ti mọ̀, wọ́n wá pàkẹ́yì ẹ̀, wọ́n wá gbé yín sórí bẹ́ẹ̀dì, wọ́n wá iṣẹ́ ìwà gbé sórí bẹ́ẹ̀dì wá ní ẹ lọ gbowó káàdì, ẹ lọ sanwó káàdì yín, ẹ lọ sanwó káàdì yín. Tó wọ́n máa tó bí 30 minutes, wọ́n á ní ó ti lọ. Agbo ọ̀dájú wà. Orúkọ tó pè ní Nàìjíríà yẹ ọ̀dájú ni, ìgbèkùn ni.
Ìran Yorùbá ló dẹ̀ wá láti wá sọ́dẹ̀ èrò ẹ̀yìn ká má bàa rí ògo wa lò. Ó wá kó wa lé ọwọ́ àwọn ọ̀dájú èèyàn lọ́wọ́, ó kó wa lé wọn lọ́wọ́, torí pé Anthony Joshua jẹ́ olókìkí ni o. Máa Yorùbá sọ wípé tó jòjò bá ń ṣe ọmọ tálákà, wọn alálákọ̀ọ́rí tún gbé ṣe ẹ̀dẹ́. Ó bá jọ ọmọ olówó ni, wọn ní kójú lójú kó fomi toro ẹja sẹ́nu. Wọ́n mọ̀ tí ìka kékeré tó kéré jù nínú ọwọ́ wa bá ń du bàbá Tinubu lẹ́nìí, àgbà France lọ. Àgbà France lọ. Nígbà tí ẹni tó jẹ́ olórí, tí ìka bá ń dùn, tó bá gba France lọ, torí bá ń fọ́ gómìnà, tó fọ́ senator, tó ń fọ́ rep, tó ń fọ́ local government chairman, ibo lẹ fẹ́ kó gbà lọ? Wọ́n mọ̀ọ́mọ̀ mú ẹ̀mí wa yẹpẹrẹ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ sọ gbogbo ohun tó ń ṣe kí àwọn lè máa rí wa darí. Ṣe rí Christmas àti New Year tó kọjá lọ, ẹ̀ mà mo débì kan, mo dẹ̀ sẹ́kún. Àwọn tó dúró lórí a bag of rice kan, wọ́n lé ní 50. Wọ́n lé ní 50 táwọn á yọ 1,000 lé wọn lọ́wọ́ kán tó pín a bag of rice. Wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe wá bẹ́ẹ̀ ni. And the assignment tí àwọn leader wọn Fúlàní kó lé wọn lọ́wọ́ ni kán sọ gbogbo ìran Yorùbá di àwọn jèrè, kí ìran wọn má bàa rí ògo lò. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún Èkìtì wa ń bíbà yìí. Lóòótọ́, Èkìtì ò tẹ̀síwájú, ṣùgbọ́n à ń produce àwọn billionaire. If you have opportunity to become a governor, senator, rep, commissioner in Ekiti today, you have become a billionaire. Bí ìlú bá tiẹ̀ ń bàjẹ́ lọ, kó kàn wọ́n.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn o.
Wọ́n rí gẹ́gẹ́ bí opportunity to chop your own national cake and get out.
Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ ń sọ fáwọn èèyàn wa wípé inú ìgbèkùn la wà. Bàbá mi, mo máa tún lé dáadáa, mo tún lé, mo wo ìwé tí àwọn àkọọ́lẹ̀ bàbá mi nígbà tí ilẹ̀ Yorùbá tó ń yá British tẹ wà yẹn, tó ń yá wọn lówó.
Bẹ́ẹ̀ni.
Mo rántí ìgbà tó jẹ́ wípé irú èmi tí mo bá yín sọ̀rọ̀, inú oko kòkó náà bí èmi sí. Wọ́n dẹ̀ ramp mi, ó di maternity, tó bá ti bímọ, ọ̀fẹ́ ni. Nígbà yí Awólọ́wọ̀, ìlú kọ̀ọ̀kan ni bàbá yẹn kọ́ maternity sí. But today, nígbà táwọn ọ̀dájú àgbàlagbà débẹ̀, wọ́n parun. Ìlù tí Fúlàní ń lù fún wọn làwọn ń jó fún ìran wọn. Ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀. Tí Adé tó ń bá fẹ́ ṣe ìran ẹ̀ lóore, tó bá rí wípé nǹkan ṣe ní Ìṣàgámù, ohun tó ń rí ní General Hospital Ìṣàgámù kò tẹ́ òun lọ́rùn, kó join the race. Tó bá ṣe ń pariwo Nàìjíríà, ọ̀tá Yorùbá náà ló náà, torí Nàìjíríà ò sí fún development, Nàìjíríà ò sí fún ìtẹ̀síwájú, Nàìjíríà ò sí fún àwọn tó fẹ́ ṣoríire, Nàìjíríà ò sí fún ọmọlúàbí. Nàìjíríà wà fáwọn ọ̀dájú tó máa ẹran tí bàbá Adédìbú ni. Ó ní, ṣé o lè ṣe òṣèlú? Ẹni yẹn lòun ò lè ṣòṣèlú, mi ò fẹ́ dárúkọ nítorí ni. Ó ní, ṣé o lè parọ́ mọ́ àyàn kó lè sọ di òótọ́ lọ́wọ́? Ó ní, ṣé o lè pààyàn lẹ̀ báyìí, kó pààyàn lẹ̀, kó dẹ̀ deny ẹ̀, kó dẹ̀ sọ pé ìwọ kọ́ ló pa ẹni yẹn? Lòun ò lè. Ó ní ò tí ì ṣetán òṣèlú. Dájẹ́ àwọn yẹn ló fẹ́ tòlú mà. Ṣé àwọn ọ̀dájú ló fẹ́ tòlú? Ṣé àwọn ọ̀dájú ló fẹ́ tòlú láìpẹ́ èèyàn? Ṣé àwọn ọ̀dájú ló fẹ́ pé kí ọmọ tálákà orí jẹ́? Majority àwọn bàbá wa tó dé òní, Yorùbá wípé ẹṣin iwájú ni tẹ̀yìn wò sáré. Àwọn bàbá Awólọ́wọ̀ lo gbogbo agbára wọn kí ayé wọn bá lè nítumọ̀. Majority of them, bàbá wọn ò dákọ́lé ẹyẹ náà. Wọ́n tàn mọ́lẹ̀ sí ọ̀nà wọn. Nígbà ayé tí àwọn bàbá Awólọ́wọ̀, àwọn aṣíwájú aṣíwájú títí wọn, Yorùbá became a number one in everything: first television, first radio, first stadium, name it, Odùduwà investment, Odùduwà glass. Àyè gbà wọn, wọn ráyè ṣe yọ̀tọ̀ bó ṣe wù wọ́n. Nígbà tó ń gba kọ́kọ́rọ́ agbára, tó gba kọ́kọ́rọ́ àṣẹ tán, wọ́n fagilé. Ayé wa wá bẹ̀rẹ̀ sí padà sẹ́yìn. Agbo ọ̀dájú la wà.
But n tó ń dùn mí bẹ́ẹ̀ ni pé àwa tó jẹ́ wípé òye yẹ́yẹ́, àwa náà dẹ̀ ń lò. Wọ́n ń lò wá láti bà ayé ara wa jẹ́. Wọ́n ń lo ayé wa láti tún ayé títí wọn ṣe. Wọ́n wá ń lo ayé títí wọn láti bà ayé títí wa jẹ́. We still follow.
Bẹ́ẹ̀ ni o. Bó ṣe rí nìyẹn o.
Níjọ́ wo la fẹ́ bọ́? The only solution sir, the only solution, bí a wí, a máa kú.
Bẹ́ẹ̀ ni.
Bí a dẹ̀ ọ̀run là ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Tí Yorùbá bá ṣì wà nínú Nàìjíríà mà, tá a bá ṣì ń bá àwọn tí ìbínú Olódùmarè ń bẹ lórí wọn, tá a bá ṣì bá wọn wà papọ̀, àti mọ́fò ọlọ́mọdé amófo.
Àmín Ọlọ́run, àmín, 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 ẹ ṣeun.
Wọ́n depopulate wa díẹ̀díẹ̀ ni, wọ́n lè fún wa kúrò ńlẹ̀ lórí ilẹ̀ díẹ̀díẹ̀.
Àfi ìgbà tí Yorùbá bá yára wọn kúrò lọ́tọ̀ kí a tó rí mú. Ṣé rí gbogbo tí orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ lẹ́ni pátá, ilẹ̀ Yorùbá ni. Ilẹ̀ Yorùbá ni. Tẹ́ bá rí gold ní ilẹ̀ Yorùbá lẹ́nìí, federal government ló ní, ṣùgbọ́n tá bá rí ní Zamfara, tẹ́ rí ní Kano, tẹ́ rí ní Sokoto, it belong to them. Àwọn àgbààgbà wa dẹ̀ mọ̀. Mo sọ nínú program mi kẹyàn kan pè mí pé DSS is watching you. Mo ní, "Yes, I'm ready for them." Ó lè nìkan ló bọ ọmọ jẹ́. If you are a trillionaire, if you are a billionaire, tó o bá jẹ́ ọmọ Yorùbá, ẹrú Fúlàní ni gbogbo wa.
Allah.
Àwọn ló ń là lé wọn lọ́wọ́, àwọn ló pín lé wọn lọ́wọ́, àwọn aláìní tìjú.
Ẹni kì í ṣí wò. Orí ìjòkó tí Buhari jókòó sí nìyẹn mà, tó fi ń pọ́n ọmọ Yorùbá lójú. Ẹ ń ṣe ohun tó dáa fún àwọn Fúlàní ẹgbẹ́. Orí ìjókòó ni bàbá Bọ́lá Ahmed Tinubu jókòó sí yìí, tí tó jẹ́ pé ìyà kékeré ni Yorùbá jẹ lọ́wọ́ Fúlàní. Kí ló dé tí bàbá Tinubu náà ò lè ṣe bẹ́ẹ̀? It mean that bàbá Tinubu gan, ó mọ̀ pé òun ní ọ̀gá ní north, pé ẹrú Fúlàní náà làwọn náà. Ọ̀ǹtí tí àwọn tó wà ní ipò àṣẹ nílẹ̀ Yorùbá bá rí ara wọn pé lóòótọ́ ẹrú ni wọ́n. A gbọ́ nínú àwọn tọ́jọ́ wà papọ̀ pé tẹ́ bá fẹ́ di gómìnà ní Ogun State, ní Ọ̀yọ́ State, ní Ọ̀ṣun State, ní Ondo State, ní Èkìtì State, Kwara, Kogi, ó níbi tó ti máa lọ tender orúkọ yín ní Kogi, ní Sokoto, tá máa ti approve ẹ̀. Èyí tí wọ́n bá ti approve ẹ̀, kò lè wọlé. It show that gbogbo àwọn gómìnà tá láàyè yẹn, ìbò wa kọ́ ló gbé wọn wọlé.
Bó ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn o. Ṣé ló ń fọwọ́ síbẹ̀? Bẹ́ẹ̀ ni.
Ẹgbọ́n náà mà, kí tó dákẹ́ mà, wọ́n máa ń pe Yorùbá ní ọlọ́gbọ́n, pé àbí wa nílé ọgbọ́n, àbí wa nílé ìmọ̀, àbí wa nílé òye. Ṣé lóòótọ́ ni? Ṣé àlọ́gbọ́n? Ṣé ànímọ̀? Ṣé àlóye? Question nìyẹn. Má fi lọ́wọ́ ara wa. Ẹ kó ètò, ìyá mi.
Ẹ ṣé, bàbá Èkìtì. Tó bá ẹ̀rí tí mò ń tẹ́wọ́ pé ṣé ìbéèrè tẹ́ bèrè yẹn ní ìsìn, ṣọ́ bí wa ń lé ọgbọ́n, ṣọ́ bí wa ń lé mọ̀, ṣọ́ bí wa ń lé òye? Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àlò àlò. Ṣé ẹni tí wọ́n bá febi pa ẹ́, ẹni tí wọ́n febi pa, ǹjẹ́ ó máa rí ìmọ̀, ọgbọ́n àti òye yẹn lò? Ebi ló fi pa wọ́n. Wọ́n fi ebi yẹn pa wọ́n débi pé wọn ò tiẹ̀ rójútu ara wọn. Àbí ńgbà tí bàbá tó bí ọmọ, kì í ṣe pé ó fi ṣòwò, tó bá mú, tó mú ọmọ bíi tó mú ọmọ mẹ́ta mẹ́rin, tó mú kan tó lọ tà á láti lè jẹ́ káwọn tó kù survive. Ẹ rí wípé tiwa bá wa nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín dáadáa, kẹ́ ẹ bá wa share ẹ̀, because nígbà tí wọ́n bá wò ó, àárí àwọn tó wà nínú ọmọ kan wò wá, bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń gbọ́ wa. Ṣùgbọ́n bóyá tó bá dijọ́ kan, bóyá etí wọn lè ṣí, bóyá làákàyè wọn lè ṣí, because ẹ wọ́n ní ẹni ebi ń pa, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Bẹ́ẹ̀ bá ní kọ̀wé èèyàn jáde nísìnyí, kódà kẹ́ ẹ kówó lé wọn lọ́wọ́ wípé ó yá, ẹja jáde, owó rèé, owó rèé, owó rèé, ẹja jáde, wọ́n á kọ́kọ́ fi gbọ́ tara wọn náà o. Torí ẹni tó fi bá ń pa tó fẹ́ lọ ṣe rally, tí ò bá jẹun yó, ẹjọ́ báwo ló ṣe fẹ́ ṣe rally? Ẹlòmíì á máa sọ wípé látàná lòun ti jẹun. Ní ìlú Nàìjíríà, ní ọmọ Yorùbá, tí ò gbọdọ̀ ṣẹlẹ̀.
Mi mọ̀ bóyá bàbá wọn borí owó, bóyá wọ́n ti bá a rí fídíò Malami yẹn download. If not, eléyìí tí ẹ bá rí, eléyìí tí màmá òòṣà ó rèé. Ẹ bá wa play fídíò Malami, kẹ́ ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀. Malami yìí, ẹ bá wa play ẹ̀ náà ká wá ṣàlàyé.
EFCC arraigns former Attorney General and Minister of Justice Abubakar Malami along with his son and wife over 8.7 billion naira money laundering. Former AG of Federation and Minister of Justice Abubakar Malami, SAN, has appeared before the Federal High Court sitting in Abuja for arraignment by the EFCC. Malami arrived at the court alongside his son, another defendant, as the EFCC filed a 16-count charge against them. The charges are said to border on alleged financial fraud and related offenses following investigation carried out by the anti-graft agency. The court proceedings mark a significant development in the case as Malami becomes one of the high-profile former government officials to face trial over corruption-related allegations in recent times. Ah! Saint Malami, pray for us. Nnamdi Kanu is a sinner. You are a saint. You dragged Nnamdi Kanu to prison. You dragged him and you swore that he was not going to come out. Now, this is where it gets more interesting. Malami appeared in court today the same way Nnamdi Kanu appears in court, the same way we used to watch Nnamdi Kanu, the whole world watches Nnamdi Kanu enter courtroom and the lawyers will follow him and camera will be on him and the whole world will be watching him. Malami entered court the same way today with his family.
Law of karma.
The video is there. I will play it for you. The whole world now is watching Malami the same way Malami made the world to watch Nnamdi Kanu.
Nnamdi Kanu.
But the thing is that Nnamdi Kanu was being watched by the world as a freedom fighter, as a savior of his people, as an activist being persecuted by the government.
Not a thief.
But Malami now is being watched by the world as a thief, criminal, fraud, and a greedy
person.
That means Malami's life is over. It's over. As far as we are concerned, Malami's life is over. This is where it ends.
That's right.
You can't go back from this again. Nnamdi Kanu's life has just started. He is now a hero, a martyr. Among his people, Nnamdi Kanu is a hero. But Malami, even in his people, even as outside the country, Malami is a thief that will always be remembered for a thief. Watch the video of his court appearance. This is it.
Dúró bẹ́ẹ̀ ní kò ní president gbogbo ayé, olè. Ọ̀rọ̀ tó kù ṣẹ́jú kan tó máa fi tẹ́.
But Abubakar Malami was a man that responsibility of 250 million people was given to him, trusted to him, to make sure that he defends the defenseless. What did he do with his office? What did he do with his office? The evidence is clear. Look at him. He is already facing charges for an enormous, gigantic amount of theft, corruption money that passed through his office, money he used to commit atrocities, the exact opposite of what his job entailed. And among these atrocities is the kidnap, the rendition, and the fraudulent sentencing of Mazi Nnamdi Kanu, supervised by him personally. He promised that he will make sure that even if a court frees Nnamdi Kanu, that he will make sure that Nnamdi Kanu must go to prison by his own powers. And he did it. He made sure that he recruited judges that he can bribe, and he bribed them. The money passed through his office.
The money went through his office and he used it to enrich himself and to corrupt others. He even involved his wife and children.
That's right.
This is a monumental fraud. This family smells. The Malami family stinks. The Malami family is rotten. It's a house of thieves. That house should be sealed. That house should be brought down. And Malami and his family should spend the rest of their life in prison for stealing the people's wealth. People are suffering. People are dying of basic illness. Children cannot go to school. And look at him alone, amassing wealth from corruption in judiciary.
Billions of naira.
Nigeria judiciary is corrupt today because of people like him. Judges will be on their own doing their job. Malami will come out and say no.
Gbàgede.